Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ òrí. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Ìgbà ìgbàlódé. Ìgbà ara là ń búra sẹ́. Ìgbàlódé. Ìgbà kan rí owó la fi ń lọ́ta. Ìgbàlódé. Ṣùgbọ́n nísẹ̀yìí ẹ̀rọ amúnáwá. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń fọṣọ. Ìgbàlódé. Kò darí bẹ́ẹ̀ mọ́ nísẹ̀yìí o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra. Ìgbàlódé. Báyé ṣe yìí, ó yẹ ká máa báyé yìí. Ìgbàlódé. Ẹni tí ò báyé yìí, á padà báyé lọ. Ìgbàlódé. Ìgbàlódé o. Ìgbàlódé. Abímbọ́lá Adéyẹmí.
Olúkúlùsẹ́ pàgbẹ́ sọ́wọ́ wọ̀ àtúndé sórí ètò, orí ètò wo? Ìgbàlódé àti Ìrírí Show lórí Sumicran TV. Ẹ lè wò wá ketekete lórí YouTube, lórí Instagram, lórí Facebook, lórí TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí mo máa dágbére lórí ètò tá a ṣe gbẹ̀yìn, mo ní màá tún padà dé. Ó tún padà dé o, torí pé wọ́n ní adájọ́ má sí asọ̀rọ̀ má yẹ̀. Wọ́n ní bí wọ́n bá sọnù, wọ́n ní dandan báyìí ní ká wá wọn rí. Mo tún dé sórí ètò lónìí. Orí ètò wo? Ìgbàlódé àti Ìrírí Show. Mo tún ní àlejò lórí ètò lónìí. Kí n tó lọ sí ọ̀dọ̀ àlejò mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn wa pátápátá lórí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn crew tí àjọ ń ṣiṣẹ́, ìpá òní kún yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olóòtú àgbà, Olórí Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ yín o fún àtìlẹyìn yín lórí ètò yìí, fún àdúrótì yín. Orúkọ mi ni Ambassador Káyọ̀dé Sanni Ọmọwò Dáàdi Fọ́jì, ọkọ ọmọ mi Fọ́jì, agbólóhùn bí ọ̀jẹ̀ bàbá ọyàn ọkọ̀ ìyá àwọn èèyàn ọmọ bá jágún kìsì lọ́kọ̀ èrò. Ó tún dé sórí ètò, orí ètò wo? Ìgbàlódé àti Ìrírí Show lórí Sumicran TV. A wà lórí YouTube, a wà lórí Instagram, a wà lórí Facebook, a wà lórí TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táwa ní àlejò mi tí mo gbọ́ wá sórí ètò lónìí, gbajúgbajà oníṣòwò ni wọ́n, ẹni ayé fẹ́ ni wọ́n, ẹni ayé yẹ ni wọ́n, ìlú mọ̀ọ́ká ni wọ́n, ẹni yìí ni wọ́n láwùjọ. Bí a básìkò bá tiẹ̀ tó, a kù dé wọn ládé ìyá alájé táwọn lábì. Ẹ má jẹ́ ń dóònà pẹ̀lú. Ẹ jẹ́ kí n fi torin tìlù tìfọ́n kí n máa fi gbé àlejò mi wọlé bọ̀ wá sórí ètò. Tára àlejò mi ó ju àwọn sódò, ó gbẹ̀jà ńlá orin.
Arámọ̀láṣọ Ọláyínká ló lè ń ṣọ́. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Aṣọ tí ẹ̀rọ olówó ń farawó lówó. Gèlè tí ẹ̀rọ olówó ń jogún ìdẹ̀ra o. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Aṣọ tí ẹ̀rọ olówó ń farawó lówó. Gèlè tí ẹ̀rọ olówó ń jogún ìdẹ̀ra. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Ìyá mi Ọláyínká o. Ẹ̀rí ẹ káàbọ̀ sórí ètò wa lónìí o. Orí ètò ìgbàlódé. Orí ètò yìí, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn èèyàn pàtàkì pàtàkì, èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n kúkú wá sórí ètò yìí. Ẹ̀rí pé ọpẹ́ ní lọ́wọ́ Elédùmarè ọba. Ìyá mi Ọláyínká, ìyá Ọlọ́run kò ní jẹ́ ẹ̀kọ́jú kú. Ẹgbẹ́ ọmọ ọmọ Lísàbí ní ṣe lè bàbá yìí.
Aláké gbogbo wọn ni wọ́n ń dádé ọba. Oníbàrà ní ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó Òdùrọ̀ ọba ni, Aláké Ẹ̀gbá ọba ní kúkú ṣe. Ẹ̀gbá tí mọ mímọ fífi òrò yá ṣẹ́tẹ̀ eégún mọ́lú. Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ ọmọ agbóhùngbàkàlà. Bí wọ́n ti ṣe ní Mọ́kà bẹ́ẹ̀ lẹ́ ń ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n ń jókè àràfá ní Mọ́kà, ẹ̀yìn golúmọ lóde Ẹ̀gbá. Wọ́n mọmi sẹ́mìsẹ́mì ní Mọ́kà, ẹ̀yìn mọ́mí ògùn lóde Ẹ̀gbá Aláké. Ọláyínká màmá ti tà wá. Arámọ̀láṣọ Ọláyínká ló lè mú. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. Aṣọ tí ẹ̀rọ olówó ń fara olówó. Lèsì ẹ̀dẹ́ olówó jogún ìdẹ̀ra o. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ kílẹ̀ bí. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ. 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 Aṣọ tí ẹ̀rọ olówó fara olówó. Àfìlà tí ẹ̀dẹ́ olówó jogún ìdẹ̀ra o. Arámọ̀láṣọ Ọláyínká ló mà láṣọ.
Ẹ bá mi jókòó. Ah, àlejò mi, ẹ tí ẹ lẹ́ẹ̀pa mi láyò, Ọlọ́run ló ní kémi náà kójó wá. Ah, ah. Ẹ dẹ̀ mújó yẹn lẹ́sẹẹsẹ.
Àbí kí ni ká ṣe?
Ẹ bá ń lé ní àbí?
Gbàtẹ́ pé ẹ ṣe fi lù pàdé wa, ó yẹ káwa náà fi jó pàdé, ká fi lù.
Ẹ̀ ń gbọ́ lùgàn lọ́dọ̀ yín
Àbí nígbà tí ti lùlù, ó yẹ ká lè jó sí i.
Àgbogbo èèyàn kan lọ́lọ́run fún lẹ́bùn jó.
A dúpẹ́ pé a pẹ̀lú ẹni tọ́lọ́run fún.
Ee, ó ti yọ. Ah, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí orí ètò Ìgbàlódé àti Ìrírí Show lẹ́kalẹ̀ sí mà lórí Somi Crown TV. A wà lórí Instagram, a wà lórí Facebook, a wà lórí TikTok, a wà káàkiri lórí gbogbo social media. Ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn olólùfẹ́ ètò wa tí wọ́n ń wò yín lọ́wọ́lọ́wọ́.
Orúkọ tèmi ni Ọláyínká aya Ẹ̀dòrú.
Ọláyínká
Aya Ẹ̀dòrú.
Èdò Rù.
Rù.
Ọkọ yín ò ń ṣe Yorùbá ni?
Bẹ́ẹ̀ ni, Ẹdó náà ti bí ọkọ mi.
Ẹ̀yin dẹ̀ jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn.
Abẹ́òkúta.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ mọ̀ pé ohun tí ó fà á tá a fi gbé yín wá sórí ètò yìí, ẹ gbọ́ àkọlé ètò wa, Ìgbàlódé àti Ìrírí Show lórí Somi Crown TV. Màmá wa, gẹ́gẹ́ bí ayé mọ̀ yín, gẹ́gẹ́ bí oníṣòwò tó lámìlaka, gbajúgbajà oníṣòwò, a fẹ́ mọ̀ yín, a lè fẹ́ mọ̀ àwọn ìrírí nídìí káràkátà, nídìí òwò ṣíṣe. Jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa yín ná. Ọmọ Abẹ́òkúta ni yín. Àwọn iléèwé wo lẹ lọ lẹ́sẹẹsẹ?
Nígbà tí mo pé ọmọ ọdún 6, bàbá àti màmá mi wọ́n mú mi lọ sí St Mary Covenant School, Òkè Àrẹ ní Ìbàdàn. Nígbà tá a kàwé yẹn tán, primary school, mo lọ sí Abẹ́òkúta Girls Grammar School ní ìlú Abẹ́òkúta. Nígbà tá a kà yẹn tán, mo lọ sí Ogun State Polytechnic, Òjèrè l'Abẹ́òkúta.
Ìbẹ̀lẹ̀ tí wàá parí.
Ibẹ̀ ni mo ti parí.
Kí lẹ kọ́ lọ́hùn-ún? Ṣé káràkátà yìí náà ni?
No, mass communication.
Bá a ti ń gbóhùn sáfẹ́fẹ́.
Bá a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́.
Kí wá ló dé tí ẹ fi yẹn ṣiṣẹ́ jẹun tó fi jẹ́ pé ìdí okòwò káràkátà ni ẹ padà yà sí?
Mo fi ṣiṣẹ́ díẹ̀ náà.
Ẹ lè sọ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tẹ́ ti ṣiṣẹ́.
A bẹ̀rẹ̀ ní Ògùn rédíò nílùú Abẹ́òkúta. Ìgbà tó yá, mo wá sí MITV nílùú Èkó. Nígbà tí mo wà ní MITV yẹn, mo kàn wò pé freelancer, pé iṣẹ́ kéékèèké kéékèèké yẹn náà la ṣe bí mo ṣe ń tajà. Nígbà tí mo wà ní school, mo ti bẹ̀rẹ̀ ọjà títà yẹn náà. Nígbà tí mo wà lójèrè, mo ti ń ta jewelry. Àwọn ọmọ school wọ́n ti ń bá mi rà, wọ́n ti ń bá mi rà díẹ̀ díẹ̀ díẹ̀. So ìgbà tí mo wá ṣe tán, mo kàn wò ó pé ah, kí lèèyàn tiẹ̀ lè ṣe tó lè máa mú owó wá dáadáa. Ìgbà tí mo wáṣẹ́ wáṣẹ́ tí èèyàn ò tètè ríṣẹ́, Because freelancing náà ni bí kí wọ́n láwọn iléeṣẹ́ yẹn, kì í ṣe pé bóyá iṣẹ́ Full staff ṣe get.
Ẹ̀ ń ṣe láwọn iléeṣẹ́ Full staff.
So bí mo ṣe rí shop síbi Power Market ní MITV nìyẹn, tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní tajà nìyẹn. À ń lọ sí Kútọ́nù, à ń rajà, à ń tà fáwọn staffs MITV àti gbogbo secretariat, wọ́n máa ń rajà.
Àwọn ọlọ́pàá tó wà nítòsí ibẹ̀ náà.
Ọlọ́pàá, Gbogbo wọn náà mọ̀ mí tó ń bá mi rajà ń bẹ̀.
Láwọn àsìkò yìí, ẹ dẹ̀ ti marry?
Mi ì tí màá rí ìgbà yẹn. Nígbà tí mo ra tajà yẹn, mi ì tí màá rí.
Ó ti tó bí ọdún mélòó nísìnyí tí ẹ ti marry?
Mo marry ní 2002.
Ní 2002. Bàbá ní ká máa wò ó ní ìsìn, ọdún 23 kọ́ nìyẹn. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Olúwa ṣe.
Kí wàá lẹ wò ó, torí ìlú tọkọ yín ti wá yìí, bàbá ní ká wò ó, ẹ̀yà kan náà láàfẹ́ ẹ̀ jẹ́, àmọ́ èdè wa fẹ́ yàtọ̀. Iṣẹ́ kí làwọn daddy ń ṣe?
Yàtọ̀ díẹ̀. Ọkọ mi ń ṣiṣẹ́ ní secretariat, tax consultant ni wọ́n. Wọ́n ṣe ń gbowó orí làwọn bá ṣiṣẹ́.
Làwọn bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
A ti mọ̀ pé ẹ̀yin náà bẹ́ẹ̀ yìí wà yìí nìsín, ẹ ti mọ bí wọ́n yìí máa gbowó orí ní ìgboro ayé.
À ń mọ̀ díẹ̀ díẹ̀ because at least iṣẹ́ tọkọ èèyàn bá ń ṣe, èèyàn á ní àǹfààní láti máa béèrè question pé ah, Àbí kí lè fi wá, kí lè ń ṣe bẹ́ẹ̀, kí lè ń ṣe bẹ́ẹ̀.
Tí ò bá ń ṣọkọ gidi. Ó ti hàn. Ìyá wa, àwọn èèyàn ń pariwo nígboro ayé pé owó orí tá à ń san yìí, ṣé bẹ́ẹ̀ là ń jẹ àǹfààní ẹ̀ tó? Gẹ́gẹ́ bí iṣẹ́ tí bàbá gbé dání, ìyàwó ló kọ sí ẹ̀yìn.
Nǹkan ẹni tí ò bá mọ̀ ló máa sọ pé wọ́n máa ṣépè fún wọn, because ká ní pé bí ìlú míì, bí Ogun State àbáwọn state míì bẹ́ẹ̀, nípínlẹ̀ Èkó yìí, à ń ríṣẹ́ tó ń ṣe gan ni. Gbogbo ọ̀nà tẹ́ bá lọ sí Èkó, tẹ́ lọ sí Ìdúmọ̀tà, tẹ́ lọ sí gbogbo àdúgbò wa níbi Alákùkọ ń bẹ̀ yẹn, gbogbo state government wọ́n ti dé gbogbo àdúgbò tó ń ṣe gbogbo ọ̀nà bẹ́ẹ̀. Tẹ́ bá dé ibi àwọn Ẹ̀gbádò Road, Ẹ̀gbádò Road yẹn tó yẹ pé under Ogun State náà wà, ẹ lè mọ̀ pé àwọn Ogun State yẹn wọ́n ń gbowó orí ọbẹ̀ tí wọ́n fi ṣe nǹkan tó yẹ kó ṣe.
Ẹ lùjọba ìpínlẹ̀ Ògùn lọ́gọ̀ọ́ ẹnu nìyẹn.
Kọ́ rántí
àwọn state.
Ogun State Wọ́n ṣe ń gbowó yẹn, wọ́n máa lò fún nǹkan tó yẹ kó fi ṣe. At least àwọn Lagos State wọ́n ń lò dáadáa, ẹ tó máa gbẹ̀ṣẹ̀ ni.
Ló máa ní
Kí náà ṣe, wọ́n try, wọ́n gbìyànjú. Tẹ́ bá dẹ́kọ̀ọ́ ní Ìdúmọ̀tà yẹn, gbogbo gutter, gbogbo everything, gbogbo àyíká àgbègbè, wọ́n gbìyànjú. Mi mọ̀ wọ́n rí o, but at least wọ́n nǹkan tó ń ṣe, à ń rí àpẹẹrẹ nǹkan tó ń ṣe.
Ẹ ṣé, màmá wa. Kí wàá padà sí ọ̀dọ̀ tí yín gẹ́gẹ́ bí gbajúgbajà oníṣòwò lórí káràkátà, àwọn ohun wo gangan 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 lẹ̀ ń tà?
Nǹkan tẹ̀mí ń ta ó pọ̀ o.
Ẹ já gbọ́.
Wọ́n á ní pé Folly Mega, everything you need, torí Folly Mega ní brand name mi ṣe get. Tẹ́ bá dé ṣọ́ọ̀bù mi, kò sí nǹkan tẹ́ fún wa tẹ́ ẹ lè rí, àforí èèyàn lè rí. Kò sí nǹkan tẹ́ fẹ́ rà. A ní supermarket. À ń travel around láti Kútọ́nù, láti Kútọ́nù a lọ sí Dubai, láti Dubai lọ sí India, láti India Sri Lanka, láti Sri Lanka China. Nígbà tá a lọ sí gbogbo yẹn, at least.
Bí àwọn ọjà wo?
Mo ń ta ọṣẹ ọmọdé, à ń ta bàtà, à ń ta back to school, cooler oúnjẹ ni, water bottle, full flask, water bottle, ẹrù ọmọ, gbogbo ẹ̀ là ń tà.
Ẹ máa ta àwọn nǹkan tẹnu ń jẹ.
À ń tẹ ẹnu jẹ, à ń tà náà nígbà tá a pé a ṣí complex wa. So a ní supermarket àti ọ̀rá ń ta nǹkan tẹ́nu ń jẹ, à ń ta Milo, à ń ta biscuits, kò sí nǹkan tá a kì í tà ń bẹ̀.
Kàṣáà ní gbogbo lówó.
Bẹ́ẹ̀ ni.
Kówó ìpéye.
Bẹ́ẹ̀ ni, kówó pé ni, bẹ́ẹ̀ ni.
Màmá wa, ní àárín àwọn ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ okòwò yìí kẹ́ ẹ tó pàdé àwọn daddy títí di àsìkò yìí, àwọn ìrírí wo lẹ ti rí tó jẹ́ pé ó fẹ́ẹ́ dàbí challenges fún yín?
Ah, àwọn tó ń rajà, torí ìgbà tí máa ń supply l'Ékòó, tẹ́ ẹ̀ bá kọ nǹkan sílẹ̀, tẹ́ ẹ̀ ṣàkáǹtì dáadáa, Ah, wọ́n lè débẹ̀, wọ́n á ní pé àwọn ò lówó, wọ́n dẹ̀ ti ta ọjà yẹn, wọ́n ti lọ fi rà ń bò mí, ẹ get.
Wàá gbé yín mọ́ra.
Ta ọjà, wọ́n ti fi rà ń bò mí, wọ́n á ní àwọn ò rajà, àwọn ò sanwó. Gẹ́gẹ́ wọ́n á gbówó èèyàn sá lọ. Mo ti tajà fún èèyàn kan rí tó jẹ́ pé mo rí ṣọ́ọ̀bù lénìí. Ìgbà tó máa di next month tó ní kí n wá gbowó, mo dẹ̀ máa ń supply toys l'Ékòó ni. Toys àwọn ọmọdé. Mo débẹ̀, wọ́n ti kúrò níbẹ̀.
Wọ́n ti kúrò ní ṣọ́ọ̀bù yẹn.
Ó ti kúrò ní ṣọ́ọ̀bù yẹn. Mo wá Mo wá àti ọmọ Yíbò dèní, mi ò tí ì rí, ó dẹ̀ gbowó lọ.
Wọ́n lè sọ ibi tán lọ. Bóyá ó padà sílé ni.
Àmọ́ bí wọ́n bá ti wẹ̀ mọ̀ pé Èkó yẹn, wọ́n sọ pé developer ó ti gba, ó ti wó, wọ́n ti kó. Mi ò rówó mi gbàdé ní bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ǹjẹ́ a rí àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti bá yín ṣiṣẹ́, tó jẹ́ pé wọ́n kọ́ ni, ò tí ì ṣe wípé ẹ gbà wọ́n, ẹ̀ ń sanwó oṣù fún wọn, táwọn náà ti tara yín dìde, tán ti jẹ́ èèyàn, ṣe ẹ lè tọ́ka sí irú wọn?
Ọ̀pọ̀. Nígbà tí mo wà l'Aláùsá, tí ṣọ́ọ̀bù mi wà l'Aláùsá, ọmọ yẹn wà tó jẹ́ pé ó ń bá mi ta ọjà, ó ń ta ọjà. So níbẹ̀ ó ti ṣí ṣọ́ọ̀bù tiẹ̀ tó jẹ́ pé a máa gbà lọ́wọ́ mi, a máa sanwó díẹ̀díẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ yìí tó jẹ́ pé ẹ ti gbà rí, tó jẹ́ pé ẹ finú tán, ó dẹ̀ padà palẹ̀ mọ́ gbogbo owó, làwọ́ bá ya.
Ṣé nígbà tí COVID-19 dé, mo ti mi ì fi taratara dúró síbi Aláùsá tí mo ní ṣọ́ọ̀bù síbẹ̀. Mo wá ti padà sí ibi alákọ̀ọ́kọ́ pé kí n súnmọ́ tòsí ilé. Gbogbo ọjà tó wà ń bẹ̀, ọmọ tí mo gbà yẹn, gbogbo ẹ̀ ló kó lọ.
Òrìṣọdún COVID.
Ṣe rí gbogbo àwọn drink provision tí mo tà, tí mò ń tà ń bẹ̀, ó dé mọ́bẹ̀, ó dẹ̀ ba gbogbo ẹ̀ jẹ́, gbogbo owó. Ẹ wo, tá bá ní ká tẹnu bọ ọ̀rọ̀ àwọn sales girl yẹn, à ní kúrò ń bí báyìí, à ní kúrò ń bí báyìí.
Àmọ̀ràn wo lẹ wá fẹ́ fún àwọn tó jẹ́ pé ipò tẹ́ wà yìí, àwọn náà wà nípò yẹn, tó jẹ́ pé òye tọ́lọ́run fún yín tẹ́yìn yìí fi ń gbé tiyín tó fi dúró, àmọ̀ràn wo lẹ lè forú wọn kó má bàa ṣubú?
Àmọ̀ràn tí mo lè fún àwọn tó bá fẹ́ máa ṣe business ni pé nǹkan téèyàn ò bá lè mójútó, kó má ṣe.
Àbí téèyàn ò bá mọ̀ díẹ̀.
Tàbí téèyàn ò bá mọ̀ díẹ̀, kí wọ́n má ṣe. Nǹkan tẹ́ bá ti mọ̀ pé èèyàn ò lè dúró sídìí ọjà yẹn fún rẹ̀, ó better kí wọ́n má ṣe. Because tẹ́ bá sọ pé ẹ ṣe CC camera, ẹ ṣe laptop, gbogbo àwọn ọmọ yẹn wọ́n ti gbọ́n jù yàn lọ. Mo ṣe sí shop mi, àwọn sales girl tí mo ní, wọ́n frustrate ẹ̀, wọ́n ò ní lò ó, wọ́n ò ní lò ó.
Nítorí ìfẹ́ inú tiwọn.
Torí nǹkan tó fẹ́ jí. Tán bá dẹ̀ ti rí, torí mo tún bẹ̀rẹ̀ business biscuit nsìn, mo wá ń jókòó síta, mo ń gbowó, mo ń gbowó, mi ì ní sales girl. Tán bá ti rí pé o ti gbowó yẹn fún rẹ̀ báyìí, tán bá ti lo oṣù kan, tó gba salary ẹ̀ ní wọ́n ò ní wá mọ́.
Nítorí ọ̀rọ̀ owó jí.
Nítorí pé owó yẹn ò sí lọ́wọ́ wọn, torí pé wọn ò rówó jí.
Màmá wa, ẹ jẹ́ kí n wá padà sí ọ̀dọ̀ daddy náà, torí tá a bá rí ojú arẹwà tó bá gún régé, ó yẹ ká kí baálé ilé, ká kí wọn, ká yìn wọn. Irú ẹ̀dá wo lọkọ yín?
Ah, ọkọ mi jẹ́ èèyàn tó ní sùúrù gan, tó dẹ̀ ń ran business ìyàwó ẹ̀ lọ́wọ́, torí tí ò bá sí àwọn, kò lè sí àwa. Ká ní ọkọ tí ò support business, èèyàn ò lè lọ síwájú. Because ìgbà tí mo máa ń supply l'Ékòó yẹn báyìí, tí ọkọ mi máa bá mi lọ, wọ́n máa lọ máa bá mi supply ńbẹ̀ ni. Ká ní pé èèyàn ní kò lè dá ṣe, ẹ lè gbé fún driver kan kó gbé sá lọ, ẹ lè gbé fún onímọ́tò kó máa lọ supply bẹ́ẹ̀. Tọkọ mi máa lọ, wọ́n á fi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n á sáré lọ bá mi supply àwọn ọjà yẹn l'Ékòó. Àwọn tó mọ̀ supply fún l'Ékòó, most of them ọmọ ọkọ mi. Wọ́n á ní ọkọ Fólí Mega, ọkọ Fólí Mega. So mo dúpẹ́.
Mo fún yín láǹfààní yìí, ẹ wo àwọn ará ilé kọ̀ọ̀kan yín náà máa wò yín lójú, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn pé adé mi o, olówó orí mi o, gbogbo bẹ́ẹ̀ báyé kí wọn, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ah, Frederick Edoru, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún àǹfààní tẹ́ fún mi láti máa ṣe business yìí, fún owó tẹ́ fi fún mi tí mo bẹ̀rẹ̀ business náà, tí mi dẹ̀ nánà kùnà, tí mo ti ara ẹ̀ dìde. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ilé àwọn ọmọ tó lọ́ọ́ fún wa, wọ́n á yàn, wọ́n á yanjú, wọn ò ní gbégun eléegun, àní ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Adé orí mi kò dẹ̀ ní sí lójijì. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín o. Àná bá yín ṣàmì.
Àmín lórúkọ.
Gẹ́gẹ́ bí ọkọ yín, ẹ̀yin jọmọ Abẹ́òkúta, bẹ́ẹ̀ ti jọmọ Abẹ́òkúta yẹn, táwọn wá láti ibi tí wọ́n ti wá yẹn, ìjọ kọ́kọ́ mú wọn délé, ìyàwó ni àwọn ẹbí kọ sí yín?
Ìgbà tí mo mọ́kọ mi délé, torí ọkọ mi gbọ́ Yorùbá gan, àwọn family wọn, ẹ̀mí wọn ò tiẹ̀ sọ nǹkan kan, wọ́n welcome wọn ni, nítorí pé mummy mọ̀ bí wọ́n ṣe rí wọn, wọ́n ṣe gbédè ẹnu wọn tó ti ní pé Ẹdó làwọn ti wá, ìyá àwọn Iléṣà, wọ́n wò pé, ah, eléyìí kò ń ṣe Ẹdó tààràtààrà.
Tààrà. Àmọ́ nígbà tí wọ́n mú ẹ̀yin lọ sílé lọ́dọ̀ tí wọ́n kọ́?
Àwọn náà welcome mi because torí pé àwọn náà, ìyá ọkọ mi, torí bàbá ọkọ mi ti kú nígbà tí mo fẹ́ ọkọ mi. Ìyá ọkọ mi tí mo dẹ̀ mọ̀, Iléṣà náà ti wá. So inú wọn No, Iléṣà kan náà ń gbé, Èkó yìí náà ń gbé.
Iléṣà náà ni wọ́n ń gbé ńgbà yẹn? Wọ́n ń gbé.
Èkó náà ń gbé.
Bẹ́ẹ̀ ni, ní problem.
So wọ́n ṣe rí wípé ọmọ Iléṣà, wípé ọmọ Iléṣà ni wọ́n dẹ̀ rí pé ọmọ Abẹ́òkúta. Wọ́n welcome mi náà ni, wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ ti sọ lẹ́ẹ̀kan, àwọn ìrìn àjò yẹn káàkiri orílẹ̀-èdè, kí làwọn ìrírí yín nípa àwọn ìrìn àjò yẹn?
Ìrírí pọ̀ because tán bá tẹ̀ ti rí pé èèyàn dúdú ni yín, tẹ́ bá ẹ mọ̀, tẹ́ bá ti rí pé ẹ fẹ́ lọ, ẹ mú káàdì dání, especially ní India àti China, ẹ mú káàdì dání, ẹ mọ ibi tẹ́ ń lọ, ẹ kàn pé wọ́n pé kọ́jọ ibo lélẹ̀, tán bá tẹ̀ dé, wọ́n máa títí wọ́n tiẹ̀ ní fẹ́ dá yín lóhùn.
Torí pé wọ́n rí wa gẹ́gẹ́ bí èèyàn dúdú.
Bẹ́ẹ̀ ni, wọ́n ò ní fẹ́ dá yín lóhùn. Ẹ bá fún wọn ní kẹ́ tó rí, tẹ́ bá fẹ́ wá ọ̀nà kẹ́ tó rẹ tó máa dá yín lóhùn, ah, ẹ má ti jẹ́ ti ṣe o. Bá tẹ̀ ti rí wọ́n máa fọ́ bonú bẹ́ẹ̀ pé ọ̀run wọ́n ti nù jù.
Kí lẹ rò pé ó ń farú àwọn ìwà yìí gẹ́gẹ́ bí ìrírí yín nínú ìrìn àjò káàkiri?
Nǹkan tó fa tí mo rò, tèmi rò pé ó fa irú ìwà yẹn ni pé àwọn ọmọ ìlú wa náà tó bá wà lókè òkun, nǹkan tó máa ń ṣe kò kí ń da rárá. Nǹkan tó máa ń ṣe ò kí ń da rárá. Wọ́n ti jẹ́ kí ojú àwọn èyìnbó yẹn, wọ́n ti hàn wọ́n lè mọ̀ jù.
Pé gbogbo ọ̀nà káwọn ṣàkó ẹrù wálé.
Káwọn ṣàkó So wọ́n dẹ̀ ti, wọ́n ti mọ̀ wá nílùú, wọ́n ti mọ̀. So táwọn ti rí pé dúdú ní èèyàn báyìí, nǹkan tó máa ń ṣe kò kí ń da rárá. Wọn ò fẹ́ help èèyàn. Àfàwọn tó yẹ pé wọ́n ti wà, wọ́n ti kàwé díẹ̀, wọ́n ti mọ̀, táwọn náà ti jáde wá sílùú wa níbí báyìí, wọ́n máa díẹ̀, wọ́n máa ní sùúrù díẹ̀ láti ẹ̀ ti gbọ́ nǹkan tá à ń sọ.
Màmá wa, ẹ ṣé. Níwọ̀n bẹ́ẹ̀ jẹ́ gbajúgbajà oníṣòwò tó jẹ́ pé ẹ̀ ń jókòó síbi àwọn káràkátà yín, ìwọ̀sí wo ló ti kàn yín rí tó jẹ́ pé, ah, ẹ wò báyìí pé, ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fọ́pọ̀lọpọ̀ sùúrù tó fún mi yìí, àbí bóyá èrè faraya náà ni látàrí ìwọ̀sí yẹn?
Ìwọ̀sí pọ̀ o, ìwọ̀sí pọ̀. Tí wọ́n bá ní kí wọ́n máa sọ, tẹ́ bá tún ní kí ẹ dá customer ló wá ní pé customer is always right. Ẹlòmíì lè ti ra ọjà lọ sílé, ó ti já. Ó lè ní pé, ah, chinchin yìí kò taste dáadáa. Ah, milk tí mo rà yìí ó ti bàjẹ́.
Fẹ́ sí.
Ẹ dẹ́ rí pé expiry date, èmi kọ́ mo ṣe expiry date tó dẹ̀ wà níbẹ̀, ó lè jẹ́ pé ó sì di 2027 tọkọ sí. A máa sọ́pà wa kọ́ la ṣe, ẹlòmíà jùlọ ẹ̀, ẹlòmíà ṣe fẹ́ mọ̀. Ìgbà míì ẹ fẹ́ sọ̀rọ̀, tẹ́ bá tún sọ̀rọ̀ wá ní pé customer is always right. Ẹ dẹ̀ fẹ́ lose customer torí ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń tà. Tẹ́ bá ní kẹ́ ẹ bú customer ẹ̀ tó wà ń bẹ̀ yẹn, ẹ̀ kàn délé ẹ wò pé, ah, irú kí lélẹ̀ bẹ̀ tí nǹkan téèyàn bá mọ̀ ọ́ ṣe tó dẹ̀ yàn láàyò láti ṣe, èèyàn máa ní sùúrù náà ni.
Màmá wa, ẹ ṣé. Orí ètò Ìgbàlódé àti Ìrírí Show la wà lórí Summit Crown TV. A wà lórí YouTube, a wà lórí Facebook, a wà lórí Instagram, a wà lórí TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí a ti ń bá ètò bọ̀, ìyá wa, gẹ́gẹ́ bí ẹ jẹ́ gbajúgbajà oníṣòwò, ǹjẹ́ lọ́mọbìnrin bí?
Mo lọ́mọbìnrin, Ọlọ́run fún mi lọ́mọbìnrin méjì.
Tí a bá wò ó, tó bá dọjọ́ iwájú, bóyá àwọn náà kàwé gan, wọ́n kàwé, ayé rí pé wọ́n kàwé, tí wọ́n bá ní àwọn ò fẹ́ ṣiṣẹ́ ọ́fíìsì àbáwọn ò fẹ́ fi ìwé jẹun, pé àwọn náà okòwò làwọn fẹ́ dojúkọ, ṣẹ́ ẹ lè gbà?
Ah, màá gbà o, because gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ìjọba yìí náà, tó bá yá, wọ́n sì máa padà wá ṣe business náà ni.
Wọ́n fẹ́ yìn tì í.
Wọ́n fẹ̀yìntì, wọ́n padà wá ṣe business ni. Àwọn tó dẹ̀ bẹ̀rẹ̀ láti àwọn tá a bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa a sì máa yàtọ̀ jù wọ́n lọ, wọ́n lè bá wa.
Ah, ìyá wa, kó tó di pé àdágbére lórí ètò, ẹ bá mi sọ ibi tí àwọn ṣọ́ọ̀pù yín tí wọ́n wà fáwọn tó bá fẹ́ bá yín dòwò pọ̀, kẹ́dẹ̀ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ṣọ́ọ̀bù mi wà ní nọ́mbà 124 Baálẹ̀ Animashaun Road, Dálẹ́mọ̀, Abẹ́òkúta.
Ẹ tẹ̀síwájú.
No, phone number mi ni a ní Ìkẹjà bẹ̀tẹ̀, àti kúrò ń bẹ̀ because àwọn sales girl yìí náà ni. Àti kúrò ń bẹ̀, gbogbo ibi tá a ṣí kiri sí, àti kúrò ń bẹ̀. A ní ṣọ́ọ̀bù sí Akíndé tẹ́lẹ̀, sales girl náà ni. Tó bá tà mí ìríbi tó ti sọ pé ẹ bad kìíní kan, wọ́n máa sọ́nù ni. Bàbá pro a ní bakery káàkiri gbogbo àti tì ní because àwọn sales girl yìí náà ni. So torí ẹ àwọn nǹkan téèyàn mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn pé nǹkan téèyàn ò bá lè mójútó, kó má ṣe Kó má dá sílẹ̀, because wọ́n fẹ́ wọ́n máa ń jẹjọ ní nǹkan lọ ni.
wulẹ̀ dálẹ̀. Ó dáa, ìyá wa, ẹ ṣé tá a gbà yín lálejò lórí ètò tẹ́ ẹ wá, àmọ́ a ní ẹ̀bùn fún yín kó tó di pé ẹ lọ. Ẹ̀bùn náà rèé o. Ẹ̀bùn yìí ó pín sí ọ̀nà méjì. Ẹ̀bùn àkọ́kọ́ rèé, ṣe rí eléyìí láti iléeṣẹ́ Tèmítáyọ̀ Tradomedical Nigeria Limited. Wọ́n ní ká fún yín ní Mustif capsule, wọ́n dẹ̀ ní ká fún yín ní B&C capsule náà. Eléyìí dá fún àgọ́ ara wa. Láti iléeṣẹ́ Sumicran TV àti olóòtú àgbà wa tí wọ́n jẹ́ Olórí Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí, àwọn náà wọ́n ní kí àgbélé fún yín lórúkọ Sumicran TV. Nínú ẹ̀ láti rí tówẹ́ẹ̀lì ńlá, a rí jọ́tà, a dẹ̀ rí aṣọ kàmpálà ìgbàlódé tó dáa, a tún wá ní ife tó jẹ́ customized one fún yín gẹ́gẹ́ bí ẹ ti wá sórí ètò, bóyá ẹ jẹ ẹ mu tán, àbẹ̀fẹ́ tàǹkọ́ ara, eléyìí dáa lọ́pọ̀lọpọ̀, ẹ̀rí original ni. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún yín ní àwọn ẹ̀bùn yìí.
Ẹ ṣé gan-an, iléeṣẹ́ Sumicran TV á máa gbòòrò sí ni.
Sumicran TV. Àmín, àṣẹ o.
Iléeṣẹ́ wọn kò ní jóná.
Àmín o.
A máa lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó wọ́n máa gbòòrò sí i lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ o.
Ẹni tó níbẹ̀, Mrs Abímbọ́lá Babátúndé, ọwọ́ wọn òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Ibi tán ti náwó tán ti fún wa yìí, ọwọ́ wọn òkè lọ́wọ́ máa lọ o lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n á kéré oko délé lórúkọ Jésù.
Ẹ bá mi sọ fóònù nọ́mbà yín fáwọn tí wọ́n fẹ́ bá yín dòwò pọ̀ àbáwọn tó fẹ́ bá yín sọ̀rọ̀.
Fóònù nọ́mbà mi ní 08023064937.
Lẹ́ẹ̀kan sí i.
08023064937.
Bàbá pè yín lọ́jọ́ mi, iṣẹ́ jẹ́ wa.
Alágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ máa rí yín bá.
Àmì àṣẹ. Àlejò wa ní ẹ ti gbọ́ àtótónu lẹ́nu wọn láti àtàárọ̀ nípa ìrírí wọn. Èmi ò tí parúkọ dá o kó tó di pé mo lọ lórí ètò. Mo kí gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, gbogbo àwọn tí àjọ ṣètò yìí, gbogbo àwọn crew pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú àdúrótì. Òkè òkè lẹ́múrú sí, òkè òkè la máa lọ láṣẹ Ọlọ́run. A lè dúpẹ́ lọ́wọ́ olóòtú àgbà, ìyẹn Olórí Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí. Àdúpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ yín. Mi ò tí parúkọ dá o. Orúkọ mi ni Ambassador Káyọ̀dé Sanni Ọmọwò Dáàdi fọ́jì, ọkọ ọmọ mi fọ́jì, agbólóhùn bí ọ̀jẹ̀, bàbá ọyàn ọkọ̀ ya àwọn èèyàn ọmọ bá jágbó kìsì lọ́kọ̀ èrò. Mo nígbàgbọ́ pé láyọ̀ tí mo fi yín sí ni màá tún padà dé bá yín láṣẹ Olúwa. Mo ń gbé kẹ̀kẹ́ mi lọ o, mo ń gbé kẹ̀kẹ́ mi lọ o, mo ń gbé kẹ̀kẹ́ mi lọ o, mo ń gbé kẹ̀kẹ́ mi lọ o.
Onírúurú ohun gbogbo nígbà tá a kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí.